Iye. Bye bye Ramadan, happy Salah, trust nobody tó ṣe tuntun. DJ VC, DJ Gosman, DJ Ajibọrọ, DJ Uncle, DJ Chicken, DJ Rati, DJ Emir, naka for them. MC Laru ọba comedy, Ebista tó ṣe tuntun o. Trust nobody cycle to happy Salah, happy Ramadan, after Ramadan egúsmi ajé, fọkókó ajé, gbébọ́dì ajé, kọjá sára, original kutu bẹ́ samọ́rawa, amọ́rawa tàbárira wa, no forgiveness fẹ́ni tó bá jalè, kò sí ìdáríjì tó bá da gómìnà ẹ lè mú ẹ pa ọmọ ẹrú ni. Sàlámà lẹ́kùn mo fẹ́ wọlé, ebista mo gbére mi dé, ẹ̀ṣìlẹ̀ alayọ̀ kọ́ mo lógo wọlé, ẹ má fi ké bẹ́ràn jọ pé fẹ́ràn dètè, tán bá yọ jẹ́ kónú Jésù ó ti dé su. Lílà fi kúrẹ́sù, ó yẹ jẹ́ ká kórèsù, Bọ́lájí ayáta mo gbé fún ẹ̀tàn, tọ́mọ ẹrú bá ti lélẹ̀ ẹ̀bẹ̀ kókú, Ahmed Arólé, baddest nigga, àgbákòkò wọn mẹ́ta ₦50. Ebista secretary gbogbo olẹ́gbẹ́ mòdìbí kan kókó pẹ̀lú Èkó Yusuf ẹ̀mí lójú s makodé dún gbẹ́nu síbẹ̀, àwa mélòó la máa kóra àkóbá àdàbà ọlọ́màjàre. Tọ́díjàwé mo bẹ̀rù rẹ o, ó máa sapádà mẹ́sàn-án kò dẹ̀ ríro tó bá gun ẹ̀ dága tiẹ̀ ti tán. Lọ́kì bọ̀ ẹ̀dá mi láre, bàbá màmá aṣúre fún mi, a kì má kọ̀pá kì má kọsẹ̀. Gbàmúgbàmú ọmọ jìgìjìgì ìjọba small small jago. Ògbólú kan tó fi dọ́bà jára. Èjì spanner jẹ̀kan dákú wáìdì owó atẹ́gùn kí lọ́mọdé mọ́. Akin bàbá rídùn àgbànagbáná. Ẹni pàtí dẹ̀gbọ̀dá wèrè sílẹ̀ táyọ̀ tapọ̀ àfi sùúrù. Ọ̀mà tí mi já lé wọn lérè bàbá Muideen tí ní òjì original gas ọkọ̀ Yétúndé Yétúndé orí bèbí ìyá gbogbo wọn. Trust nobody cycle to happy Salah, happy Ramadan, after Ramadan egúsmi ajé, fọkókó ajé, gbébọ́dì ajé, kọjá sára, original kutu bẹ́ samọ́rawa, amọ́rawa tàbárira wa, no forgiveness fẹ́ni tó bá jalè, kò sí ìdáríjì tó bá da gómìnà ẹ lè mú ẹ pa ọmọ ẹrú ni. Ó ti fẹ́ bòbù mi jẹ Basiru bàbá bẹ ọkọ Sákírá, ṣàkíṣàkí ọmọ tó ń dánra sídìí rasman owó píríntà, Yusuf ọmọ pẹ́ tútàyà tútàyà tó ń gbówó lọ sọdíkò mẹ́kò small terror small terror tó ló bí gàgà Ahmed bàtà wàhálà bàtà tí mo wọ̀ bàtà owó aṣọ tí mo wọ̀ aṣọlá wá sí kówó pé bàbá onígbà ojú èkó fẹ́ ga jagunjagun jagunjagun kò lè fọ́ fogun Tafi black man ló mẹ́sì ṣẹ́gun máa dán bàbá bùlá láti ejò bàbá pikin wà máa mọ kòdẹ̀kòdà wèrè ṣe wá sí inspector alápàdúpẹ́ wá sí bàbá olóye kò kún ojú ó máa gun ẹ̀dága kò kí sanú báskẹ̀là lànà ṣe kì í sọlá ẹja ńlá bàbá mọ̀lì memory star down ló fi jẹ wọ́n èjì stubborn ló dé fẹ́ bí Káyọ̀dé ìjọba Jésù ló palapala ló polópolo kàkà kí n jalè máa kúkú dẹrú ìjẹ́fíìsì àgbà o bàbá sign up ìwọ́ṣọ́jú báraka nọ̀bà wá bàbá tí kò kí parọ́ òsàkẹ́ni no begging no begging tó mọ tó ṣe àkójà man ẹ̀gbádùgbò aliki fẹ́gbà bàbá sọmọdì ọ̀jídàkọ tẹ̀gbádùgbò alikabọ̀ bàbá gbára ìjáyà jábọ̀ já wọn láyà sóńgòrò bàbá inú sàdé kò dẹ̀gbà fún mílíọ̀n ọjà máfíà mákẹ́tà fùfú ní ìgẹ̀ ó tún sẹ́kù lásìsì dọ̀ gbanágbaná àjíá pẹ́sà pé kò wọ́n mẹ́ta ₦30 ìjọba pélé wọ̀tún ṣẹ́ka ṣẹ́ka gòdà ẹ̀wọ̀tún pẹ́mbẹ́ pẹ́mbẹ́ gò lélẹ̀ lélẹ̀ gò kọ́bọ̀dì Síkírù smart free word o God pass them kò ní pẹ́ mọ́ ọlọ́dẹ kóńgò dájú pa ìyá àgbẹ̀kọ̀ ìyá alájẹ ọlámilẹ́kan fúróṣìnkà sẹ́rífù sẹ́fman ọmọ bẹ̀ta abib aksan nígbà gbẹ́sẹ̀gbẹ́sẹ̀ lẹ́sẹ̀ samascopi wọlẹ́nu gbádùn sọ ní ìsàlẹ̀ jagun samada rọ́bà kàsàlà dájú pa àwùjọ mọ́mọ́ jagun ṣùgbàdo tóyìn nẹ́pà dẹ̀ ló dé fiẹ́ alájẹ notice ojúra wọn lọ gàfárì jàgàbá rip alabatista rip Túndé kòsẹ́pọ̀ apisala.
Stylish aláwọ̀ dán.
Go, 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 go.